Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ jẹ́ ká play, ẹ jẹ́ ká tún play. Ẹ mo gbọ́ bí kan Esabod kú palẹ̀mọ́. Mo rí tó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní palantia. Kí n tó lọ sínú case ẹ, mo kọ́kọ́ fẹ́ fi ojú ọ̀daràn kan hàn ná. Ẹ jẹ́ kí n ṣé ẹ jẹ́ n lọ sí, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe léyìí ná. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe léyìí, ẹ jẹ́ n kọ́kọ́ ṣe léyìí, mò ń bọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe léyìí, ẹ jẹ́ n ṣe léyìí. Ló àwọn èèyàn wọn lépè o.
Àṣírí ti tú o, Lizzy Anjorin.
Ẹ wojú ẹ dáadáa o, ṣe ti rójú ẹ? Ọmọ ní tíátà ni o. Ẹ wojú ẹ dáadáa, ọmọ ní tíátà ni o. Ọmọ ní, ẹ wojú ẹ dáadáa o. Ẹ ti rójú ẹ, ẹ ti rí state of living ẹ, ẹ ti rí ohun tó ń fàyè wọn ṣe. Ẹ wo lórí burúkú. Mò ń bọ̀, ẹ jẹ́ n yọ kínní, ẹ jẹ́ n yọ kínní. Mò ń bọ̀, mò ń bọ̀, mo fẹ́ yọ. Aha, aha, what? Ẹ ti rí, ẹ ti rójú ẹ. Ọmọ onítíátà ni o. Lára àwọn tí bàbá Ògúndé fi gégùn lélẹ̀. Ẹ jẹ́ agbádùn ẹ, ẹ jẹ́ agbádùn ẹ. Ẹ wo ibi tó ń gbé, ẹ wo páànù ibi tó ń gbé. Ṣé ti rí? Báwo ni market fine? Ọmọ onítíátà ni. Ẹ ti rí, ẹ ti rí state of living ẹ, ẹ ti ibi tó ń gbé. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ ká tó wá máa lọ. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ ká tó máa lọ.
Rìn àṣírí ti tú. Ẹni tí téèyàn bá ń ṣe láyé yìí, kó máa rántí wípé ọjọ́ kan báyìí òun ni tó lè, ọjọ́ kan ni tó lóhun. Lizzy Anjorin, ẹ̀yin èèyàn, mo lérò pé ẹ mọ ọmọbìnrin tí mo tag sí àyà mi yẹn. Tí ẹ bá gbàgbé, ní bí oṣù mélòó kan sẹ́yìn báyìí, tó lọ sí ọjà Ìdúmọ̀tà, tó lọ ṣe fake alert fún wọn, tó lọ ṣe transfer, àṣírí ti wá tú báyìí. Ṣé rí ilé ayé yìí, anything tó o bá ń ṣe, ó yẹ kó o mọ̀ wípé ọjọ́ kan ájọ́ kan táṣìírí ẹ̀ máa tú. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, àṣírí yín máa máa tú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Tẹ́yìn èèyàn ò bá gbàgbé, nígbà tí Lizzy Anjorin tó lọ sí ọjà Ìdúmọ̀tà, ó ti máa ń lọ síbẹ̀. Ó ṣẹ̀mọ̀ pé télọ̀ lọmọbìnrin yẹn, ó dẹ̀ máa ń ta aṣọ lórí ayélujára, àwa mọ̀ dáadáa. Kí wá ló ṣẹlẹ̀ nígbà yẹn? Òun ni wípé ńgbà tó dé ọjà, tó lọ ra ẹ̀yìn materials tó ti máa ń rà, materials olówó iyebíye ló dẹ̀ máa ń rà o. Ìgbà mi ò lè ro ní 50.
Àwọn ẹgbẹ́ estate náà ń kọ́, àwọn ẹgbẹ́ ẹ̀ nílẹ̀ Yíbò, àwọn ẹgbẹ́ àwọn ọmọ tí ò tó ló ń kó màálù wá sí Bẹ́gà. Àwọn ọmọ tí ò tó nílẹ̀ Haúsá ló ń kó màálù wọlé. Àwọn ọmọ tí ò tó nílẹ̀ Yíbò, wọ́n wà lálábà, wọ́n wà ní Yábà, wọ́n wà lẹ́kọ̀ọ́ Òdùmàtà. Ẹ wojú ẹ̀ dáadẹ́, ti rí lára àwọn ọmọ Yorùbá tá à ń sọ òun rèé. Ẹ ti rí ní tí Yorùbá reduce ara wọn sí. Ẹ máa gbọ́.
Thousand, ó lè ro 100, ó lè ro ní 200, ó lè ro ní ₦1 million, bó ṣe máa ń.
₦1 million yẹn, tírímìsì tírímìsì ₦1 million. A ní mò ń sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ wò ní tí Yorùbá, ẹ wọ ọrùn.
Rà nìyẹn. Ṣàdédé òun ṣáà ní ìkan lára àwọn customer tó máa ń bá ra ọjà ní ó sọ fún pé ọ̀dà àwọn ti jọ dúnàdúrà ọjà o. Ìyẹn dẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀, ìyẹn ò mọ̀ wípé nǹkan tó
Àwọn ọjà ₦100, àwọn ọjà 100,000, ọmọ ẹrú ni wọ́n. Àhá. Àwọn eléyìí ò lè make ẹ̀ mọ́ láyé. Ẹ máa gba àwọn ọjà ńláńlá, àwọn ọjà 100,000, àwọn ọjà ńláńlá gidi, àwọn bíi 1 million ìyẹn ló pín owó. Ọmọ Yorùbá ni ẹ wò.
Fẹ́ ṣẹlẹ̀ wípé ó máa ṣẹlẹ̀, kò mọ̀ rárá rárá.
So ó sàrẹ̀ bíi pé ₦150,000 òun ní Lizzy Anjorin.
Ọmọ tí mo ṣe like ẹ̀ tí wàá gbé fọ́tò ọlọ́pàá sí ìyẹn lèmi fi wá like ẹ̀. Ó gbọ́n gan o. Ah, ó mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣẹ̀sìn kí Dorcas rí bí fi yín tọrọ bárà kẹ́ ẹ kú dànù, ayẹ̀ ní dẹ̀yìn.
Ìrà ṣé Lizzy Anjorin ṣé kò ju 150,000 lọ ni? Ṣé Lizzy Anjorin ò ju 150,000 lọ ni? Ó ti wá di wípé ó wá ṣe transfer fake alert ₦150,000. Ah, ah, ilé ayé yìí máa ó máa le.
Ok, 150,000 tún ní lọ́dọ̀ títí ẹ. Òkè ó ṣe ń yé mi, èmi ò mọ̀. Wonderful, ₦150,000 tún ní. Ah, ilé ayé ilé bá a ṣe rí nìyẹn o, àfi sùúrù o.
O ẹ̀yin èèyàn, farabalẹ̀ kẹ́ gbọ́ fídíò yìí dáadáa o, because ẹ̀ ní mọ ibi tí mò ń lọ lórí ẹ̀. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Ìdéyìn ó ti wá gbé ọ̀rọ̀ yẹn, ó ti wá gbé lọ sígbà, ó ti gbé lọ sáwo. Wọ́n ṣáà ti wá wò gbọ́dà, ta ló jẹ̀bi? Ta ló jẹ̀bi? Ṣé Lizzy Anjorin ló jẹ̀bi ni àbí ẹni tí Lizzy Anjorin tó ra ọjà ní ọwọ́ ẹ̀? Ṣùgbọ́n sáà wà dúpẹ́ lọ́wọ́ náà wípé ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ipò ti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà, àṣírí tí wàá tú báyìí, àti rí fúdù adìyẹ. Ẹ̀yin ọlọ́jà Ìdúmọ̀tà, ẹ bọ́ síta. Bàbá lọ́jà, ìyá lọ́jà Ìdúmọ̀tà, irú ẹ̀ ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ mọ́. Irú nǹkan báyìí kò yẹ kó máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ wípé àwọn ọlọ́pàá ò bá wá sí tí wọ́n dá sọ̀rọ̀ yìí nísìnyìí, ṣé ẹ mọ̀ wípé ẹ bá ti pa ọmọbìnrin yìí dànù?
Á dáa fún ẹ, mi ò ní wá ẹ tì, ojú ò ní tì ẹ. Wàá fi iṣẹ́ tíátà, wàá fi ṣe nǹkan rẹ̀. Ibi tí mò ń lọ lélẹ̀, tó o bá dúró síbi irọ́, màá tú àṣírí ẹ̀. Tó o bá dúró síbi òótọ́, màá tú àṣírí ẹ̀. Ṣó orí àwa, ibi òtítọ́ la wà. Mo mọ̀ọ́mọ̀ wá play show ẹ̀ ni. Tó o bá ti dúró síbi òtítọ́, sórí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà, ikú tó ń kojú gbẹ ẹni, òwe ńlá ló ń pa fún mi. Mo rí tí gbogbo onítíátà, gbogbo àwọn Yorùbá, àtàrúgbó àtomidan, mo rí stand gbogbo wọn pátápátá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, sórí wípé àìmọye èèyàn tó ti kú lórí ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Sórí reason tí Yorùbá film industry tó ṣe kú lọ́wọ́ àwọn blackmailer? O gbọ́ mi? Sórí mi ò ń ṣe wèrè o, òtítọ́ ni mo gbé dání. Gbogbo àwọn tó tẹ̀ ń tẹ̀lé mi, wọ́n mọ̀ pé òtítọ́ ni mo gbé dání. Sórí Gistlover, Esabod, Dorcas, wọn ò ní oore kankan tí wọ́n fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá. Bẹ́mi àti ẹ ṣe mọ̀ wípé látijọ́ tán ti lọ sílùú òyìnbó, iṣẹ́ wọn ò kọ́, ìwé wọn ò kà, nǹkan oríire kan wọn ò ṣe. Bí ọ̀rọ̀ tó sọ, I thought he wants to lie. Mo ti gbọ́ fídíò yẹn, mo mọ̀ọ́mọ̀ gbé bẹ́ẹ̀ láti ilẹ̀ kán lè tag ẹ̀, káyé dẹ̀ lè bá a rí bó ṣe rí tí ayé bá ń parọ́ àti tí ayé bá ń sòótọ́. Ẹ gbọ́ mi, nílẹ̀ Yorùbá a ní iṣẹ́ láti ṣe. Àwọn Christian dẹ̀ ń gbìyànjú. Òun lẹ ṣe rí i pé kì í ṣe àwọn bíi ìṣẹ̀lẹ̀ tó wá ń ṣe ṣòro. Tẹ bá wo àwọn bíi Redeem, àwọn kìíní, ẹ rí i pé wọ́n ń ṣe seminar. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń ta ọjà, ẹ bẹ̀rẹ̀ seminar. Ẹ gbọ́ mi, Gistlover tó bá yín lọ gbé sórí péèjì, ṣe rí i pé abánidá kò kí ń báni débẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wà nínú ṣọ́ọ̀bù yín tẹ́ ti ń tajà, ẹ rí i pé látijọ́ tẹ́ ti purọ́ mọ́ Lizzy ní Tom Jones, ṣe rí i pé inú òjò lẹ́ ń wà? Ṣe rí i pé kò dára fún yín mọ́ látijọ́ tẹ́ ti gang up ṣaburú yìí, látijọ́ tẹ́ ti wá ṣe aburú yìí? Ǹjẹ́ Gistlover rántí yín mọ́? Ǹjẹ́ ó rántí fún àwọn ẹbí yín lówó mọ́? Ǹjẹ́ ó rántí àwọn ọmọ yín mọ́? Wọ́n ní wípé tí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá ọ bí. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ọwọ́ èmi àti yín ló wà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí brọ́dà wo ní tíátà yìí sọ. Ẹ já gbọ́.
Bí ẹ mọ nǹkan tẹ́ ẹ fi ojú Lizzy Anjorin tẹ́ ẹ fi rí lọ́jọ́ yẹn ni, tẹ́ ẹ wá mọ̀ọ́mọ̀ tẹ́ ẹ fà lé àwọn ọ̀tá ẹ lọ́wọ́. Ìkà nìyí o. Gbogbo ẹ̀yin èèyàn náà tẹ́ ẹ dẹ̀ tó dẹ̀ jẹ́ wípé níṣẹ́ lẹ máa ń ṣe ìdá.
Ṣé o ti rí nísìnyí? O ti rí nísìnyí pé But people don't know the gravity of what happened. That is why they are saying Lizzy is doing too much. Do you know how many people that have been burnt alive or go to jail, even beaten to death? Èmi náà mọ̀ọ́mọ̀ bẹ̀rẹ̀ show ẹ̀, mo ti gbọ́ show ẹ̀ tán. Ṣé ń gbọ́ mi? Èmi náà ṣé wọ́n ti ra nǹkan tó fẹ́ rà tán? Kóre lé rà. Ó ti wọ̀n wọ́n. Kí ni wọ́n fẹ́ rán? Kí ni wọ́n fẹ́ rán? Ṣé ká bá yín rán gáwọn ọrùn yín báyìí? Irú àwọn nǹkan báyìí ni èmi máa ń sábà rán o. Bẹ́ẹ̀ ni, because ẹ mọ̀ pé nísìnyí material tí wọ́n tá bá ní ká máa rán style style, ó material gan máa wọ́n ju àǹkárá lọ ńgbà míì. Tá bá fẹ́ rán pé Kóredé fún mi, tá bá fẹ́ rán àwọn simple style báyìí tá à ní fi nǹkan kan kún, bóyá kọ́kọ́ ṣe because owó la fi ń ra NEPA. Let me see, let me feel it. Owó la fi ń ra NEPA, owó la fi ń ra diesel, gbogbo ẹ̀dẹ̀ tí wọ́n. Give mommy this one, 30K. Ẹ pẹ̀lẹ́ mọ́mì, ṣé ẹ máa ṣọ́ọ̀ṣì fún yín lómi tútù? Ẹ jókòó máa, ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Òun dẹ̀ ni mo jọ yín yìí o, àbí mi ń jọ wọ́n ni? Ẹ má bínú màá, wọ́n máa pè é dé. Ṣé bó ti wọ̀nyí? Ó ti wọ̀nyí, màá bá yín sọ̀rọ̀. Owó ríran yẹn ò ṣe bàbàrà. Ṣé ti yé mà? Ẹ má worry mà, màá bá yín sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́, ó rẹ̀yìn. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ má worry sí tó ti wọ̀nyí. Ẹ kò rẹ̀ mo ní pé tá bá ṣe design sí, owó material gan tó máa ń wọ́n ju owó àǹkárá lọ. Ṣé o ti sọ fún wọn sàlẹ̀? Mo ní àwọn àǹkárá kan bí, they are beautiful, bó owó ni. Gbá àwọn àǹkárá yẹn wá, they are very beautiful, bó owó ni. Torí mo máa ń pàdà àǹkárá mi gan. Ẹ̀rí èmi gan máa ń wọ gown nísìn. Bring those gown there. No, these ones are gown, those designs. Màá send ẹ̀ sí lórí fóònù, màá send ẹ̀ sí lórí fóònù. Yes ma, màá send ẹ̀ sí lórí fóònù. Tẹ bá need anything, ẹ jẹ́ kí n mọ̀ mà. Ẹ pẹ̀lẹ́ mọ́. Sister ńkọ́? Ẹ jẹ́ ẹ yọjú, ẹ yọjú mà. Èwo mà? Ẹ jẹ́ wo mà. Méjì yẹn. Ok, ẹ fún mi ní 60. Ṣé mọ́mì náà ra gbogbo aṣọ yẹn? Abẹ́jọ́ ra. Ok, lọ bá mi fún wọn ní àǹkárá méjì kéékèèké. Mo máa dá sí láǹkárá méjì sí mà. Bóyá kéékèèké, lọ mú méjì wá tó fine. Ṣé o dá mọ̀? Ìwọ lọ mú wá kéékèèké méjì tó fine yàn. Ẹ pẹ̀lẹ́ mà. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Bọ́ ẹ gbé kankan nínú ẹ̀. Ṣé bó? Ok mà, ok mà. But most time nísìnyìí, I do free gown. Even àwọn expensive ankara mi, I do free gown, I do free gown. Ó máa ń unique, ó máa ń free. Tó bá ti ń ṣe pẹ́pẹ́pẹ́, èèyàn ní rí bí. So tó bá yẹ pé normal gown ni, ṣé ń gbọ́ mi mà? Ẹgbẹ́ ẹ wo gown ọrùn yẹn, kò síbi tẹ́lẹ̀ wọ́dé.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá
Thank God you always pick up when the plan to silence you forever. Ẹ bá mi reshare, ẹ bá mi reshare.
Láyìíká tó wọ gbogbo ẹ̀mí ẹ̀, ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Ẹ kọ snap ẹ sí mi mà.
Lóòótọ́ o, mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé, ẹ ti wù bóyá ọgbọ́n ilẹ̀.
Temisan Nation, please remove the sọnù, put original so class captain. Mi nǹkan Temisan Nation àti Sodiq Shina ní ìmọ̀ tán gbà lọ́wọ́ ara wọn. Wọ́n dẹ̀ love ara wọn tẹ́lẹ̀ o. Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, màmá àtọmọ ni wọ́n, màmá àtọmọ ni wọ́n.
Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀ẹ́.
Ẹ lè send owó yẹn sí mi later. Yes ma, yes ma. So SFR TV, ṣé o ti rí wípé a níṣẹ́ tó pọ̀ láti ṣe? A níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ẹ máa gbọ́.
Ẹjọ́ lápò ara yín tí ẹ kì í wádìí òfin tó tó àti òtítọ́ délẹ̀, ìkànnì yín náà, ó yẹ kí bàbá lọ́jà.
Pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀, ẹ pè tàbí kẹ́ WhatsApp 070 55 55 5861 tàbí 07047000162.
Ètò ìṣiṣẹ́ mọ́. Ṣiṣẹ́ nù.
Obìnrin tí ó dán nǹkan yẹn wò fún Lizzy Anjorin, ọlọ́ọ̀ bá ń gbọ́, mo dẹ̀ mọ̀ wípé ẹ máa sì dá sẹ̀ríà fún, torí wípé tí ẹ bá dá sẹ̀ríà fún, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ máa fi kọ́ àwọn ẹlòmíì tó fẹ́ wá máa ra ọjà lọ́dọ̀ yín? Ìgbà tí wọ́n gbé ẹ.
SFR TV, kò sí Yorùbá kan tó jẹ́ prominent personality kan ká lóun lọ ìlú màtà, òun fẹ́ lọ rajà níwájú Yorùbá, kò tí ì sí. Everybody prefer to shop online or to go to shops. Brother mi ní wáìtì, mo ti wo show ẹ látòkè délẹ̀. Ṣé o rọ́gbọ́n tó fi gbé wọlé lọ́gbọ́n tèmi náà fi ṣe show yìí fún ẹ? Ṣé mi tún lè yà níwájú Yorùbá rajà mọ́ láyé tèmi? Ṣé mo tiẹ̀ gbọ́dọ̀ dúró síbi tí n bá ti rí i pé wọ́n gbé díẹ̀ nù ni? Ó pè mí kí n lọ sínú ṣọ́ọ̀bù tí mo rí i pé ó dàbí bíbà. Àwọn ọmọ mi rè látàárọ̀ àti bí how many hours lẹ ti dé mà? Àgbẹ̀ ṣé anybody ara sí yín mà? Ah, ṣé ẹ enjoy ara yín mà? Àbí? Ah, ẹ ṣé màmí mi ní wáyé tì. Yes ma, mo dúpẹ́ mà o. Mo ti ní kó bá mi fún yín láǹkàrá méjì sí mà. Yes ma. Okay ma, okay ma, okay ma, okay ma. Hold up yẹn pọ̀ díẹ̀, container ṣubú lójú ọ̀nà. Yes ma, yes ma, ẹ ṣé ma. Yes ma, yes ma. Ẹ like aṣọ yẹn ma. Ẹ̀yin dà? Ẹ jẹ́ ń wo o, ẹ jẹ́ ń wojú yín. Ṣé ẹ fẹ́ ni? Èló lẹ fẹ́ fún mi? Sí ìṣẹ́ ti fẹ́ ṣe ara yín wá. Èló lẹ fẹ́? Ẹ wá jàre, ẹ máa sanwó díẹ̀ díẹ̀. Yín dà? Ẹ máa bọ̀, sister POS tí ká yín mọ́ bí. Ṣé kí n fún yín ní gèlè tó bá mú mà? Ẹ wọ aṣọ tó wà lọ́wọ́ mi. Ẹ̀yin dà? Ẹ̀yin dà, sister? Sister, ẹ wá jọ, ẹ máa san díẹ̀ díẹ̀. Sister dà náà? Ó dà, mi ò fẹ́ owó yín, ẹ máa mówó lọ. Mọ́mí, ẹ̀yin dà? Ẹ yọjú mi láì bẹ̀rẹ̀ sá sẹ́yìn pílà yẹn. Ẹ yọjú sí mi. Thanks for the Ankara that you gave them. Amen. Ẹ colour wo lẹ fẹ́? Ẹ lè máa sanwó ẹ̀ díẹ̀ díẹ̀, ẹ mú nǹkan tẹ́ fẹ́ mú. Oríṣiríṣi gèlè, ẹ mú nǹkan tẹ́ fẹ́ mú, ẹ máa sanwó ẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ bá kò bá jẹ́ 10 years lẹ tó fún mi lówó tán, ẹ̀yin lẹ dá mi lókòwò wọn, tó bá wù yín ẹ ṣe fún mi. Àǹtí Kẹ́mi, àǹtí mi Kẹ́mi, ẹ wá. Mount Zion Food is now our captain. She's dealing with the late comers. Really? Àdùkẹ́ Jùmọ̀kẹ́ ṣe wà pa. But you should try and Eliza. Kí tiẹ̀ ní position tó jẹ lọ́dọ̀ àwọn gbà yẹn? Supervisor, ọmọ ẹran, ó di ti school day. Ẹ bá wa rí sí, a máa bẹ̀rẹ̀ show wá sí. Ẹ má flag mi, ẹ má flag mi.
Ìgbà tí wọ́n gbé kíní jáde, ìyẹn ọ̀gá ọlọ́pàá.
SFR TV, àwọn bàbá lọ́jà, wọ́n fìyà jẹ wọ́n o, wọn ò fìyà jẹ wọ́n o. Ẹ gbọ́ mi, wọ́n ní tọ́jà bá tán, pàtẹ́pàtẹ́ ló máa kù. Pàtẹ́pàtẹ́ ọjà ti fìyà jẹ wọ́n. Ṣé you understand?
Ọlọ́run ti fìyà jẹ wọ́n, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ti fìyà jẹ wọ́n, wọ́n fìyà jẹ wọ́n, nítorí fìyà jẹ wọ́n kò lè kúrò lára wọn títí ayérayé for evil they've done. Wọ́n support Gistlover lọ ṣàbúrú, wọ́n ti gbàgbé páwọn ládírẹ́sì.
Pàyíndé yín tó wà nípínlẹ̀ Èkó, Ọlọ́run bá mi kẹ́ yín jàre bàbá.
Àṣẹ.
Nígbà tí wọ́n ṣàgbé àyẹ̀wò gbogbo nǹkan tí wọ́n ṣe lọ, tí wọ́n ṣe bọ̀, wọ́n wá rí wípé
Ẹ jẹ́ kí n mọ̀, ńlá wà ń bẹ, àwọn ńlá ní section yìí ńlá, àwọn HKG àti HOH lélẹ̀. A dẹ̀ ní àwọn ńlá, ẹ máa àwọn eléyìí mà. HKG àti HOH làwọn eléyìí, HKG àti HOH lélẹ̀. Yes ma, then bring this one come out. Àwọn eléyìí ní latest one. Ẹ wo mà, ẹ máa gèlè yìí, àwọn latest one yẹn rèé. Àwọn eléyìí $300, $400. Ẹ latest one yẹn, àwọn ẹni latest one, àwọn latest one yẹn. Àwọn eléyìí 50 50K, àwọn eléyìí 50 50K.
Pé Lizzy Anjorin ó ṣe transfer yẹn ní tòótọ́. Àwọn ọlọ́jà tí Lizzy Anjorin transfer owó sí gẹ́gẹ́ bí customer àti oníbàárà, àwọn méjèèjì tó ṣe owó sí, àṣẹ wípé ẹni yẹn òun ni kò fún Lizzy Anjorin ní nọ́mbà tó yẹ kó send owó sí. Nọ́mbà tó lọ fún ìyẹn lọ dín ẹyọ kan.
Ẹ SIFR TV, even kó dín 10, sórí bíbẹ́ lògùn orí fífọ́, sórí bíbẹ́ lògùn orí fífọ́. Ẹ rí i pé gbogbo àwọn blackmailers tó wà lórí social media, none of them tó ti jáde láti wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn tó ń tajà nílẹ̀ Yorùbá. Ká tiẹ̀ wá sọ wípé wọ́n jalè ní o, wọ́n gbé ní o, ṣé bíi jungle justice fẹ́ni tó nífọ̀n tó lè kanná. Àwọn ilé 250, 350, 400, ó depend, $1,000 làwọn. Àwọn eléyìí ní dọ́là, sister, àwọn eléyìí ní dọ́là. Bring it out now. Àwọn eléyìí $300, $400. Àwọn gèlè ńláńlá ni gbogbo àwọn ti bẹ̀ yẹn. No, don't worry, put it down. Wọ́n ti rí ẹnì kọlọ̀ tán bá fẹ́ wọ́n wá mu.
Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ilé ayé ni gbogbo wa jọ.
Ló ṣẹlẹ̀? Ló ṣẹlẹ̀? When you come from school. Ṣé network?
Tá a bá yọwọ́ wípé ó jẹ́ èèyàn tó láàánú ni, wàláì ó yẹ kó sùn yín sí kóòtù ni. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ní ìsinyìí àbí tó yẹ kẹ́ ẹ máa bẹ̀? And again, ṣé ẹ mọ̀ pé Lizzy Anjorin ó ju ₦150,000 yẹn lọ ni? Ṣé kò lè, ṣé kò?
91,000 tiẹ̀ ní jàre, brother mi, 91,000 ní. Àmọ́ ńgbà tí mo rí ọwọ́ tó ń gbé, mo ti rí i pé set up ni. Mo wá túmọ̀ mọ̀, mo tún fún wọn ní extra ₦100,000. Àwọn méjì dẹ̀ ni mo bá rajà. Mo bá kan ra ₦23,000, mo bá òun ra ₦91,000. The money was 91,000, but instead of ₦91,000, I paid ₦191,000, and the two payments were being confirmed. Ìgbà tí ìjọ́ kejì máa ṣẹlẹ̀ ṣẹ̀mọ̀, mo ti expect pé àwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà, bí ọmọ yẹn gangan gan, bí àwọn ìyá lọ́jà àti bàbá lọ́jà abẹ yẹn, wọ́n try o nígbà tó ń fẹ́ mú wọn, torí àwọn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover tó ṣiṣẹ́ yẹn, wọ́n sá lọ for like a week or 2 weeks tí gbogbo Nàìjíríà ń wá wọn. So àwọn ìyá lọ́jà àti bàbá lọ́jà yẹn try gan, ṣó ti yé? Pé mi expect pé kán jáde lọ́jọ́ kejì ọ̀tìgbà tá lọ fọlọ́pàá gbé wọn, wọ́n wá sá lọ sọ́dọ̀ DPP. Nígbà tó ń sá lọ sọ́dọ̀ DPP, mo dẹ̀ ti mọ nǹkan tó fẹ́ ṣe, òun làwa náà ṣe withdraw, torí DPP sọ pé no, no prosecution. And nígbà tí gbogbo kinní yẹn ti ṣẹlẹ̀ sí ìtọ́sọ pé ń wá gold, Pé reverse transfer ni. The only thing tí mo lè fi wẹ́ra mi mọ́ òun náà ni wípé kí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ kó dájọ́, torí pé tí mi ò bá fi nǹkan wá owó yẹn, ọlọ́pàá gan ò ní lè wẹ̀ mí mọ́. Kò sí òfin tó máa lè wẹ̀ mí mọ́. Wọ́n máa sọ pé a fẹ́ lo ọwọ́ agbára fún wọn ni. Bọ̀ èyí tó wá ṣe wá láàánú jù òun làwọn ti DPP. DPP wá sọ pé non prosecution. DPP ní kò sí nǹkan tó ṣé, you understand? Òun lèmi ṣe fẹsẹ̀ létọ̀ọ́, torí nílùú tèmi ti wá, a kì í jalè. Wọn ò dẹ́ ń kúrò lè mọ́ wa. Wọn anybody tó bá kúrò lè mọ́ wa, onítọ̀hún ò tún rí oore gbà mọ́ láyé. Anybody tó bá ti kúrò lè mọ́ wa, so wọn kúrò lè mọ́ wa. Àtijọ́ tí mo ti ń ta gold, mo ti sọ àdàbí promo, yes ma. Mo ta gold fún mọ́mì kan níjọ́ kan. Wọ́n wá nípa àwọn ò rí gold yẹn. Mo dẹ̀ lọ ra gold mi ní times two, mo fi ránṣẹ́. Mo dẹ̀ fi nǹkan wá gold mi, gold mi dẹ̀ padà jáde. So mi ò ń ṣe èèyàn tán lè parọ́ olè mọ́. Èmi máa fi nǹkan wá. And kélé ìjẹ́kọ̀ọ́ sí everybody, kélé ìjẹ́ ẹ̀kọ́ kí Gistlover tó lọ parọ́ mọ̀yàn kó tó bá wọn spread yẹ, kẹ́sàbọ̀dù tó parọ́ mọ̀yàn kó tó bá wọn spread yẹ, make sure kó o lájẹ tẹ́lẹ̀, torí tó o bá lájẹ sínú n tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ. Ẹ rí i pé ìdájọ́ tí Ọlọ́run wá fún wọn, tí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ fún wọn, ẹ rí i pé ó kọjá sísọ, ó kọjá rádaràda. Ẹ wo bí òjò ṣe wá ń rọ̀. Tán bá sọ pé òjò ẹ̀sìn, orí àwọn ará Tom Jones gangan lòjò ẹ̀sìn ń rọ̀ sí báyìí, torí wọn ò ní ṣọ́ọ̀bù, wọn ò nílé, wọn ò lọ́nà, ilé wọn ti jóná, ọ̀nà wọn ti jóná. Òjò wá ń rọ̀ lẹ́kọ̀ọ́, òjò gidi ni o. Nǹkan tó ń pè ní òjò ẹ̀sìn gangan gan nìyẹn. Tẹ́ bá wo òjò tó ń rọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí i pé òjò kì í fi bẹ́ẹ̀ rọ̀ sọ́wọ́ December, ẹ June and July, August ó pẹ́ jù. Ẹ rí wípé lẹ́yìn ìgbà tán ṣe kíní Tom Jones yẹn, ọjà wa wọ́n, oúnjẹ wọ́n, nǹkan wọ́n. Nǹkan tó ń pè lójú ẹ̀sìn nìyẹn. Má fojú di anybody, má fojú di anybody nílé ayé. Má fojú di, má pẹ̀lú èèyàn bà tèèyàn jẹ́, má pẹ̀lú èèyàn bà tèèyàn jẹ́. Èmi tán ni mo jalè, ẹ wo bí ayé mi ṣe rí lẹ́yìn ìgbà tán ni mo jalè. Tẹ́ ẹ bá wò ó gan, ẹ rí wípé oore tún wá pọ̀ sí bí ìgbà tí kinní ìdúmàtà yẹn tún ṣínà ọ̀là fún mi ni. Àwọn tán ni mo jalè dà, òjò ẹ̀sìn ń pa wọ́n lójoojúmọ́. Gistlover tí wọ́n jọ ṣiṣẹ́ aburú yẹn fún mi àti Esabod, àwọn dà? Dọ̀kásì dà? Àwọn àṣàmẹ́ẹ̀gùn dà? Gbogbo àwọn tó pè mí lólè Ìdúmọ̀tà, àwọn dà? Àwọn ọlọ́pàá, Nigerian police tó clear orúkọ mi, ẹ gbọ́ mi, látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, one way or the other, àwọn náà rí òtítọ́. Ní moment tí òtítọ́ ò jáde yẹn, àwọn kan ló wà lórí oyè. Ọlọ́run ní láti dìde gbé àwọn tó máa ṣe òtítọ́ sí orí oyè yẹn láti sọ òtítọ́. Àwa sọ pé kò sí justice. Ṣé bí àwọn kan ló lọ rìn lọ́dọ̀ DPP pé kí justice má wà? Ẹ rí i pé àwọn ọlọ́pàá wọ́n yọ ọwọ́ ara wọn sìn, wọ́n ṣe títí wọn, wọ́n ṣe gbogbo òfin tó tó wọn. Èmi dẹ̀ sì ń challenge àwọn ará ọjà yẹn, èmi ń challenge wọn dọ̀la kí wọ́n fún wa ní ẹ̀rí wípé first payment and second payment, àwọn ò receive ẹyọ kan àbáwọn ò receive méjèèjì. Ṣó ti yé yín? Èmi ti sọ fún yín lórí ìkànnì yìí, ẹ má parọ́ mọ́ mi, ẹ má pa, mo ti ń sọ, ẹ má parọ́ mọ́ mi. Ọlọ́run tó lòun máa bà tiyín jẹ́ ló jẹ́ kẹ́ ẹ máa hùwà burú. Ṣé o mọ̀ pé ẹni tó bá máa pààyàn máa pàdé ẹni tó máa pa? Ìwọ táyé ẹ bá máa bàjẹ́, ó di dandan kó o dìde ogun sí ẹni tí ọwọ́ ò gbọ́dọ̀ kàn.
Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Nigerian police. Ojú ò ní tì yín láéláé. Together, Nigeria will be great again. Ó ti yé yín, ẹja máa bọ̀ lọ.
Ó ṣe àti rí àwọn tí Lizzy Anjorin ràn lọ́wọ́ tó ju 150,000 lọ ni. Tẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣerú nǹkan tẹ́ ẹ ṣe yẹn fún un, ìkà níyìn o, ìkà níyìn o. Ọ̀rọ̀ yẹn dẹ̀ bí mi nínú nígbà yẹn, because Lizzy Anjorin tẹ́ ń wò yẹn, kì í ṣe pàwọ́ àfi ń pọ́nlé, àmọ́ ó lè má dá wa mọ̀ dáadáa mọ́ ni ní movie industry ni. Ó jóbìnrin alákíkanjú, ó jẹ́ èèyàn tó máa ń ṣiṣẹ́ takuntakun, ó máa ń ṣiṣẹ́ gan. Ìgbà tó fi wá sí ṣọ́ọ̀bù sí Abúlé Ẹ̀gbá, tóun náà bá gbàgbé tó wá sí ṣọ́ọ̀bù, ṣé ₦150,000 lásán lásán òun wá ló máa wá jí pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe fún yẹn? Nǹkan tẹ́ ẹ ṣe fún yẹn, ó yẹ kí wọ́n dá sẹ̀ríà fún yín o. Ọlọ́run bá ń gbọ́, ó yẹ kí wọ́n dá sẹ̀ríà fún yín. Wàá wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Lizzy Anjorin náà, òun náà jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ẹlẹ́yinjú àánú èèyàn ni, abiyamọ dẹ̀ ni, because ká sọ pé kò bá kí n ṣe abiyamọ ni, tó ti sọ pé òun ti withdraw case jẹ́ pé òun ò fẹ́ wàhálà yẹn, wàhálà ó yẹ kó máa continue. Abẹ́yìn ò mọ wòtòwòtò tí wọ́n ṣe fún Lizzy Anjorin lórí íńtánẹ́ẹ̀tì gbà yẹn ni, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ìpè lólè, tí wọ́n ṣe kiri kan. Tó bá jẹ́ pé ọmọbìnrin yẹn ní ò bá kí ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì bá ní, ẹ mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀ sí, ẹ fẹ́ fún ní depression gbà yẹn ni now. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, because iṣẹ́ rí èmi máa sọ tòótọ́, èmi á máa sọ tòótọ́.
SFR TV, mo ti follow ẹ o, mo ti follow ẹ. Warriors, mo ti follow SFR TV, mo ti follow ẹ báyìí. Ẹ ti rí following. A ní ìdírú Lizzy Anjorin 10 nílẹ̀ Yorùbá. Sórí tó bá ń sọ òtítọ́, kò sí owó nídìí òtítọ́ o, àmọ́ àlùbáríkà tó máa mú ẹ di olówó ọlọ́rọ̀, ó wà nídìí òtítọ́. Sórí tó bá bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ sọ òtítọ́, ó máa dà ẹ́ kó slow, kó slow. Sórí tó bá máa wo Very Dark Man, mo confirm ẹ̀, wo Very Dark Man. Ṣé bí ọ̀rọ̀ ọmọ Yorùbá ni Very Dark Man fi bẹ̀rẹ̀? Wo bí tí Very Dark Man délé ni. Wá dúró nǹkan tí ojú Very Dark Man ti rí, tí ó dẹ̀ dalẹ̀, tí ó dẹ̀ ṣe rádaràda lọ́jọ́ tèní. Ibi tí governor state, any state bá dúró sí, Very Dark Man máa dúró. Ibi tí president wa bá dúró sí, Very Dark Man náà dúró títí ẹ̀, látàrí pé kí ni? Ó gbé òtítọ́ dání. Ó ti eyín, látàrí pé kí ni? Ó gbé òtítọ́. Ṣé bí ọ̀rọ̀ ọmọ Yorùbá ni Very Dark Man fi bẹ̀rẹ̀? Case ọmọ Yorùbá ló fi bẹ̀rẹ̀, kì í ṣe case ọmọ Yíbò ló fi bẹ̀rẹ̀. A ní ìdí àwọn Yorùbá tó máa dúró sídìí òtítọ́. Ẹ jẹ́ àjọ gbàgbára lọ́wọ́ Gistlover tẹ́sábọ́ọ̀dù. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn náà ń dẹ́ẹ̀dẹ́. Ogun tí Gistlover àtàwọn Esabod Dorcas ń dálẹ̀, tó bá ṣẹlẹ̀, àwọn president wa, àwọn governor, àwọn Dangote, wọ́n lówó tán máa fi kó ọmọ wọn kúrò Nàìjíríà. Ọmọ kò lénìyàn ló máa jẹ̀bi ẹ̀. Ńgbà tí Gistlover lọ lo àwọn ará Àdúmàtà, òjò tó ń pa wọ́n nísìnyí, ṣé mi ò sí nínú shopping mall mi? Ṣé mi ò sí nínú shopping mall mi? Ṣé mi ò máa kọ́ another estate? Àwọn tó kígbe olè lé mi lórí, ẹ má gbàgbé pé ọmọ kò lénìyàn ni wọ́n o. Akíkanjú ọmọ òtòṣì ni wọ́n o. Kò dáa fún wọn, kò dùn fún wọn o. Àwọn tó kígbe olè lé mi lórí o, ẹ lọ wo face wọn dáadáa. Gbogbo nǹkan tó counter náà ń pè ní ṣọ́ọ̀bù o. Counter ni wọ́n ń pè ní ṣọ́ọ̀bù, counter. Ẹ lọ wọnú ṣọ́ọ̀bù yẹn, o ò lè dúró báyìí, ẹ̀gbẹ́ báyìí ni o. Pákó ni wọ́n kàn o, tí wọ́n kàn gbé pangolo sí. Gbogbo nǹkan tán gbé kalẹ̀ kò tó 200,000 ní each shop. Pẹ̀lú pẹ̀lú ẹ̀, owó báǹkì náà gbé kalẹ̀ o, ni wọ́n pàdé àpò pọ̀, wọ́n join Gistlover, wọ́n fi pe Lizzy Anjorin lólè. Lizzy tán pè lólè, látijọ́ tán ti pe Lizzy lólè ní Lizzy ti ń ṣoríire. Látijọ́ tán ti pe Lizzy lólè ní Lizzy ti ń dá bí ẹdun. Ẹ lọ wo photoshoot mi kán tó pè mí lólè, kẹ wá wo photoshoot mi lẹ́yìn tán pè mí lólè. Ẹ lọ wo achievement mi kán tó pè mí lólè. Ẹ lọ wo achievement mi. Ah, ó dà, ẹ ṣe dìde, bá mi tètè tán tó bá rí tán. Ẹ bá mi rí share. Oyeya, give me another lace. Ẹ má gbàgbé o pé àwọn ọmọ ẹrú tí wọ́n pe Lizzy Anjorin lólè nínú Ìdúmọ̀tà, Ẹ gbọ́ mi, àti ìrí kankan nínú wọn, àti ìrí kankan nínú wọn tó ṣe nǹkan oríire o. Ilé wọn jóná, àgbẹ́kẹ̀lé wọn bẹ̀rẹ̀. Mi ò rírú òjò yìí rí nílùú Èkó. Mi ò rírú òjò yìí rí o nílùú Èkó. Òjò yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, báwo lòjò lọ́dọ̀ yín? Ẹni tó ní ṣọ́ọ̀bù ń dùn màtà gan, mi rò pé ó lè tà níbi tí òjò yẹn tó pọ̀ dé, ká má tí ì sọ ẹni tí kò ní ṣọ́ọ̀bù lórí mọ́. Ilé wọn jóná, ilé wọn jóná, ọ̀nà wọn jóná, èèyàn tún jóná mọ́nú Tom Jones. Kò yẹ yín? Ìtumọ̀ ẹ̀ ni wípé kó o tó lọ tẹ̀lé Gistlover pé Lizzy Anjorin ló lè ṣó o láwọn tó ń ṣàdúrà fún ẹ, ṣó o lówó lọ́wọ́ dáadáa, ṣó o lówó tó o lè fi ṣàdúrà, ṣó o lówó, ṣó o lówó tó lè fi ṣàdúrà. Ẹ̀gbọ́n máa ń sọ̀rọ̀ yìí fún yín, ẹ̀ ń gba tèmi.
Because téèyàn bá ṣe rere, ká sọ. Téèyàn bá dẹ̀ ṣaburú náà, ẹ jẹ́ ká sọ. Etí ẹ̀yin èèyàn kò gbọ́dọ̀ máa di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀. Ẹ ṣé púpọ̀, ẹ bá
SFR TV, keep on doing it. Máa sọ òtítọ́. A ní ìdírú Lizzy Anjorin fún ìlọsíwájú èmi àti ẹ̀. Wo ṣé ò tó ṣe fún mi sìn o ò ṣẹ̀ mí náà bọ̀. Tí n bá pàdé ẹ lójú ọ̀nà, ẹ̀rù máa máa bà mí kó má record mi. Ṣó dáa? Ṣé lu society yẹn dáa? Ṣó dáa kó o máa kọjá lọ, kójò máa pa ẹ́, kó o má lè yà síbi shopping mall mi, ká má lè ṣílẹ̀kùn fún ẹ, ká má lè pààrọ̀ aṣọ fún ẹ, ká má lè fún ẹ ní yàrá? Mo rántí lọ́dún kan tí mo wá admission lọ sí Àkùngbá, tí mo wá admission lọ sí University of Àkùngbá. Nígbà tí máa dé Àkùngbá lọ́dún náà lọ́hùn, mo wọlé níbi dédé time yìí, around 6, 7 ni mo wọ Àkùngbá. Mo wá rí woman kan tó ń jáde nínú school yẹn. Mo wá kí, "Ẹ̀ka ẹ̀ka lẹ́ mà." Ó ní, "Ẹ̀ka lẹ́." Mo ní mo wá bìbá yìí ni mà, admission ni mo wá wá. Ah, ó láwọn ti close. Ah, ó ní bo ni máa wá sùn báyìí? Mo ní mi ò mọ̀ ma. Woman yẹn ní kí n tẹ̀ lóhùn ká lọ ilé woman yẹn ni mo sùn mọ́jú. Ǹjẹ́ nǹkan tí àwọn Esabod àti Gistlover tí wọ́n sọ àárín Yorùbá community dà? Ǹjẹ́ tílẹ̀ bá ṣúbà ẹ anywhere in the whole world, ǹjẹ́ o lè rí Yorùbá ẹgbẹ́ ẹ tó máa ṣílẹ̀kùn fún ẹ mọ́? Mò ń béèrè, ǹjẹ́ a lè rí married man tó lè dínúdínú sọ pé, "Ah, opó lẹni yìí o, mo fẹ́ máa bá rán àwọn ọmọ ẹ̀ ní school"? Ǹjẹ́ a lè rírú ẹ̀ mọ́? Ǹjẹ́ a lè rí single mother tó lè rí bàbá láyé táwo pé jẹ́ máa bẹ́ẹ̀ gbọ́ bùkátà ẹ̀ àti àwọn ọmọ ẹ̀? Ǹjẹ́ a lè rírú ẹ̀ mọ́? Ẹ wá sọ pé kò sọ́kùnrin. Ọkùnrin wà. Ń tẹ̀ ń fi social media ṣe ló jẹ́ kán kó bàtà sábíà. Ó wá di wípé obìnrin gbọ́dọ̀ lọ tẹpá mọ́ṣẹ́ nísìn, torí kò sọ́kùnrin kankan tó fẹ́ bóbìnrin kankan tọmọ ọlọ́mọ mọ́. Ń tá a fi social media sọ community wa dà nìyẹn. Ẹ gbọ́ mi, irú èmi nísìn, bí n bá tún lọ sáàárín Ìdúmàtà, ṣé mo lè yà níwájú Yorùbá mọ́ láyé sáàbàdà? Kódà tí n bá fẹ́ ra ìpápánu lọ́wọ́ ẹ, tó o bá sọ Yorùbá sí mi, mo máa yíṣẹ̀ padà ni. Tí n bá lọ sí any restaurant nísìn, tí n bá rí pọ́n kí mi pẹ̀lú Yorùbá, àlọ́mọ mi nìyẹn, mi ì tún lọ mọ́. Kán tó contact Gistlover, kán má lọ. Bí n bá lọ sí hospital kan sìn, bí n bá rí i pé Yorùbá ló ní, Yorùbá ní doctor, ẹ̀ tún ní rẹ́sẹ̀ mi ń bẹ̀ mọ́ kí Gistlover tó contact wọn. Kò ń ṣèmi nìkan ni mò ń ronú bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀dá tó ga nínú ayé ló ń ronú bẹ́ẹ̀. Àṣírí ni mo sọ fún yín nísìn. Ẹ gbọ́ mi, the only people that living a reckless life now, àfàwọn tó ń tọ̀ sára nínú ayé. Yàsín, tó o bá ti dẹni tó ń ra kọ́mọ̀nà ọ̀kadà àbí kẹ̀kẹ́, tó o bá ti dá ní container nísìn, ní ohun tí àárín Yorùbá ń sọ lórí social media, ọmọ ìyá mi, ẹ̀yin mélòó lẹ tún patronize? Let's be sincere, má ẹ̀ka parọ́. Ẹ̀yin mélòó lẹ ń patronize Yorùbá láàrin ọjà mọ́? No, let's be sincere, let's be sincere.
Let's be sincere, ẹ jẹ́ ká sòótọ́. Ṣe rí, Yorùbá kan sọ pọ́jà ò yá ni, ọjà ń yá lọ́dọ̀ ọmọ Yíbò o. Ah. Àbẹ́yìn ríbi tọmọ Yíbò ti sọ pé kò sọ́jà. Ẹ rí i pé economy yìí bó ṣe wọ́n tó, kò dọ́dọ̀ ọmọ Yíbò. Ọmọ Yíbò ń tà o. Ṣé.